Kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akóbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, olórúkọ púpọ̀, Very Dark Lady, Ayé Ọpẹ́yọ, Dr. Zabby. A kú oríire. Gbogbo ìgbà ni mo máa sọ pé a kú oríire, torí wípé tẹ́lẹ̀ yìí bá ṣẹlẹ̀ ní 20 years ago, 50 years ago, ìta ń sọ ẹ̀kọ́ la máa sọ. Àná àná dànù, wàhálà wa ọ̀dẹ̀ já sásán. Ó lè máa rí bẹ́ẹ̀ lójú àwọn èèyàn kan. Mo máa ń sọ pé gbàwo ló máa jẹ́? Mo ní mi ò mọ àkókò wo ni, mi ò mọ̀ ìgbà wo ni, èmi ò mọ̀ bọ̀. Kí ni mo mọ̀? Mo mọ̀ ipá máa bọ́ nínú oko ẹrú by fire by thunder, oko ẹrú ọkùn, oko ẹrú ọpọlọ, oko ẹrú àti ọwọ́ dọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n transfer wa látọwọ́ dé ọwọ́ ni. Bẹ́ẹ̀ ni, látọwọ́ àwọn òyìnbó sí ọwọ́ Fúlàní, látọwọ́ Fúlàní sí ọwọ́ àwọn Yorùbá Fúlàní, látọwọ́ Yorùbá Fúlàní látọwọ́ sí ọwọ́ àwọn Yorùbá gangan. Ìyẹn nínú ẹ̀sìn ẹ̀, wọ́n transfer ẹrú yẹn, wọ́n transfer wa látọwọ́dọ́wọ́, tó ń gbà wá bí ẹni gbá bọ́ọ̀lù. Wọ́n á dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè, á dúpẹ́ lọ́dọ̀ àṣẹ̀dá. Gẹ́gẹ́ bí mo ṣe ti dá ní promise fún wa wípé lórí ìkànnì yìí, a máa máa gbọ́ àwọn níbi tí wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ti ń fomi jomi tóró ọ̀rọ̀ nínú wípé à ń bọ́ nínú oko ẹrú yìí, táwa náà wọ́n máa fọkàn balẹ̀, tínú wa máa dùn pé tá a bá rírú eléyìí sí kọ́dún 2, ọdún 3, nǹkan tá à ń sọ ikọ́ la máa sọ. Bẹ́ẹ̀ ni, nǹkan tá à ń sọ ikọ́ la máa sọ, torí a ní ìdí ẹ̀. Gẹ́gẹ́ bóyá jẹ́ pé táwọn èèyàn kan sọ wípé irọ́ o, Islamic nation làwa ń fẹ́ o, àwọn dẹ̀ pọ̀ jù wá lọ, wọ́n rò pé àwọn lágbára jù wá lọ bọ̀ ẹ́ lọ́rùn. Elédùmarè àṣẹ̀dá, òun ló sọ wípé ìyà yìí ti tó gẹ́ fún èmi àti yín, wípé ilẹ̀ wa ni sẹ́ẹ̀, ilẹ̀ wa ni, ilẹ̀ wa ni, àwa la ní ilẹ̀ yẹn. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ti tèmi, ẹ má jẹ́ kó pọ̀ jù. Ẹ jẹ́ kí wọ́n lọ kó wọn wá. Ẹ mọ̀ bí mo máa ń kó wọn wá fún yín. Ẹ lọ ṣe cup of tea, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín. Ẹ̀yin tí ẹ bá ti subscribe, bá wa subscribe, bá wa like, ẹ bá wa fi comment tí yín náà sílẹ̀. Àwọn oore tí ẹ ń ṣe wá, òun náà nìyẹn. Kódà gan bẹ́ẹ̀ kí wa lásán pé a kú ètò ara ẹ̀ náà nìyẹn, wípé ẹ ń darapọ̀ mọ́ wa láti jẹ́ kí a máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ wípé no going back ní bọ̀. Ìgbà wo ló máa jẹ́? Àwa ò mọ àkókò wo ni, àmọ́ ta ló tiẹ̀ máa wá ṣe fún wa gan? Ẹ ṣọmọ kékeré ni, ṣàgbàlagbà ni, ṣọkùnrin ni, ṣóbìnrin ni, àti ẹ̀ tí mọ̀. Ni mo wà lórí TikTok náà nìyẹn tí mò ń jẹ́ Queen Òòṣà, torí mo rí wípé gbogbo wa pátápátá lòòṣà. Tí wọ́n bá tiẹ̀ jẹ́ òòṣà, òòṣà ní mí nígbà kan rí láàmú túmọ̀ kí ló ń jẹ́ òòṣà tó ń ṣe ìgan. Àìmọye ẹgbẹ́ mi tí ò lè ṣerú ẹ̀. Èmi náà àkàndá èèyàn náà ní mí nà. Àìmọye èèyàn tí ò lè dìde fúnra ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àkàndá ni mí. Ẹni tó bá jákàndá náà, òun ló ń jẹ́ òòṣà. Bẹ́ẹ̀ ni aláwọn òòṣà obìnrin nílẹ̀ kó tó jíire tán pọ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni ara ẹ̀ náà lèmi náà. Ẹ alára ló máa ń gbéraga, ẹ ṣàmọ̀. Bẹ́ẹ̀ jẹ́ wípé chọ́ọ̀chì, mọ́ṣáláṣí, a máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe kí ni, máa fi dá ilé iṣẹ́ sílẹ̀. Ẹ̀ wọ́n láwọn ọmọ wa wọ́n lazy, chọ́ọ̀chì ló ń lọ years course. Ẹ tiẹ̀ máa gbọ́ lẹ́nu àáfà tó lọ ṣe 11 years course. Máa tún gbé yẹn náà wá, tó jẹ́ pé at the end of the day, kò rí nǹkan kan fi ṣe. Now, ẹ jẹ́ kí n lọ kó wọn wá. Let's go there.
Ẹ jọ, ẹ jọ, torí Ọlọ́run, mo fẹ́ béèrè question kan ẹ ní Sunday. Ẹ jọ, kí ni achievement tá a rí nínú IRK àti CRK? Kí la fi ṣe gangan? Kí ni nígbà tá a kà tán, kí ni achievement tó fún wa ní future yìí? Ẹ jọ, mo fọlọ́run bẹ̀ yẹ kàn dá mi lóhùn ni. Àwọn ẹ̀gbọ́n onígun ní irùngbọ̀n white tí wọ́n máa ń fi kíní yẹn, ẹ̀yìn ẹ̀gbọ́n yẹn ni o. Ẹ̀lẹ́ lídìí wá sí gbogbo nǹkan tá à ń rí báyìí, ẹ̀ẹ́dẹ̀ lè lọ.
Inú mi máa ń dùn tí mo bá ń rí àwọn èèyàn tí wọ́n bá ń béèrè ìbéèrè tó yẹ kán béèrè. You know, when people ask the right question, ẹ mọ̀ pé mo ìṣẹ̀ṣẹ̀ máa sọ, mo máa ń sọ fún wa wípé àwa tá a jẹ́ ọ̀dọ́, tá a ṣẹ̀ṣẹ̀ tá a ń bímọ, a ní láti sọ fáwọn ìjọba wa kí wọ́n yọ IRK àti CRK kúrò nínú curriculum nǹkan tó ń kọ́ àwọn ọmọ ní school, kán introduce iṣẹ́ àti indigenous culture and tradition, kí wọ́n introduce ẹ̀ sínú curriculum. IRK, ìtàn àwọn ọmọ Lárúbáwá ni, a kì í ṣe ọmọ Lárúbáwá. CRK, ìtàn àwọn ọmọ Israelite òun ni, a jẹ́ kí n ṣe ọmọ Israel. Ṣé wàá rí àwọn méjèèjì, ọ̀tá ni àwọn méjèèjì. Christian àti Muslim, ọ̀tá ni àwọn méjèèjì, ló dàbí ayé àti ẹyẹ. Wọ́n wá gbé méjèèjì sí àárín wa, wọ́n wá ń recruit wa sínú ẹgbẹ́ òkùnkùn méjì. Àwọn méjèèjì wá ń bára wọn jà. Ìwọ tí o ò bá ṣe Kìrìsìtẹ́nì, tí o ò gbà fún Jésù lólúwa àti olùgbàlà, o máa wọná.
Ìwọ tí o gbà fún Allah àti Muhammadu, o máa wọná. Tó o bá ṣe CRK, o máa wọná IRK. Tó o bá ṣe IRK, o máa wọná CRK. Ṣé wàá rí àwọn méjèèjì, ẹ̀sìn méjèèjì, a ò lè fi produce anything. Ó máa sọ wá di ọ̀lẹ. I have said this many times, prayers doesn't work. Ó gbé wa ń gbàdúrà kíní kan, ìgbìyànjú ló ń gbà. Àwọn kíní ẹ̀sìn tó ń gbé wáyìí, wọ́n wá fi sọ wá di ọ̀lẹ, wọ́n dẹ̀ wá fi ba ayé wa jẹ́ ni. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ jí, ẹ jẹ́ ká sọ fún ìjọba kí wọ́n yọ gbogbo àwọn kíní kúrò nù curriculum kan tí wọ́n kọ́ àwọn ọmọ wa ní school. A ò fẹ́ ẹ̀sìn. Ọlọ́run Lódùmarè ò lẹ́sìn, ìfẹ́ ni Ọlọ́run Lódùmarè. Inú mi dùn nígbà tí mo rí ìbéèrè yìí, torí mo mọ̀ pé àwọn ẹni yẹn, wọn ò ní lè dáhùn. Ẹ wá jẹ́ ká wo nǹkan tí Quran sọ nípa Kìrìsìtẹ́nì. Quran chapter 9 verse 29, kí ni nǹkan tó sọ? Ó ní, ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́ nínú Allahu àti ọjọ́ ìkẹyìn, àti àwọn tí kò ṣe ní èèwọ̀ ohun tí Allahu àti òjíṣẹ́ rẹ̀ ṣe ní èèwọ̀, àti àwọn tí kò ṣe ẹ̀sìn òdodo nínú àwọn tí a ti fún ní tírà, ìyẹn àwọn Christian àti Jew. Gbé ẹ gbógun tì wọ́n, ẹ gbógun tì wọ́n títí wọn yóò máa fi ọwọ́ ara wọn san owó orí ní ẹni yẹpẹrẹ. Allah ń sọ fún àwọn mùsùlùmí, àwọn tó ń ṣe IRK, wípé kán máa gbógun ti àwọn Kìrìsìtẹ́nì àti àwọn tí kò ṣe ní èèwọ̀ ohun tí Allah ṣe ní èèwọ̀, bíi wípé ẹ má jẹ ẹlẹ́dẹ̀. Àwọn tó bá ń jẹ ẹlẹ́dẹ̀, ẹ gbógun tì wọ́n. Àwọn tó bá ń mu ọtí, ẹ gbógun tì wọ́n. Àwọn tó bá ń kọrin, ẹ gbógun tì wọ́n. Àwọn nǹkan tí Allah àti Muhammadu ti ṣe léèwọ̀, wọ́n tó bá ń ṣe, káwọn mùsùlùmí máa gbógun tì wọ́n. Ẹ̀sìn òfò. Ẹ̀yin èèyàn wa, ẹ jí, ẹ má sùn. Ẹ lọ ka Quran ní èdè abínibí. Irọ́ lásán ló wà ńbẹ̀. Gbogbo àwọn àáfàá wa nílẹ̀ Yorùbá, Fúlàní ni wọ́n. Kìrìsìtẹ́nì, irọ́ lásán nìyẹn náà. Ẹ̀yin èèyàn wa, ẹ jí, ẹ lọ wo Bíbélì, kò sí ìtàn wa ńbẹ̀. Wọ́n wá fún wa ní àwọn òwe, àwọn ìtàn tí kò kí ń ṣe ìtàn wa. Wọ́n wá gba èyí tó jẹ́ tọ̀dọ̀ tiwa, wọ́n gbà á lọ́wọ́ wa. Ẹ wo àwọn China, ẹ wo nǹkan tó ń kọ́ àwọn ọmọ wọn. Wọn ò kọ́ àwọn ọmọ wọn ní IRK àti CRK. Ayé wọn máa dà. Kò sí iná kankan bì kankan, kò sálùjọ náà kankan bì kankan, torí tó bá ṣe Kìrìsìtẹ́nì, wàá wọná mùsùlùmí. Tó bá ṣe mùsùlùmí, wàá wọná Kìrìsìtẹ́nì. Kí wàá ní kókó? Ọlọ́run Lódùmarè òdẹ níná. Ẹ̀yin èèyàn wa, ẹ jí. Allah kò kí ń ṣe Ọlọ́run Lódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
Orúkọ ìbànújẹ́ ni gbogbo àwọn orúkọ, ọ̀pọ̀lọpọ̀ náà orúkọ yẹn, orúkọ ìbànújẹ́ ni.
Kí ni ìtumọ̀ Abdulrazak?
Tá a bá gbọ́ Tẹ̀lé ọ̀fẹ́ mọ̀, òun tẹ̀ fẹ́ mọ̀.
Màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá Sọ́kọ́tì náà. Ẹ má bínú tí mi bá di pé dáadáa. Ẹ ṣeun, adúpẹ́ gan-an ní àgbáyé adalẹ́. Aburú kankan ò ní ṣe yín. Gbogbo àwọn ọmọ yín náà máa jèrè yín, ẹ̀yin náà máa jèrè àwọn ọmọ yín láṣẹ Èdùmàrè.
Nínú orúkọ táwọn tó máa ń jẹ́ tó tún rẹwà, tó fine jù, òun lorúkọ tí wọ́n ń jẹ́ yẹn, Arozak, ọba olùpèsè, olùpèsè. Ẹ wo bó ṣe fine tó, di provider. So nínú orúkọ tó fine jù ní wá ní pé kí ni orúkọ àgbákò wo nìyẹn? Orúkọ burúkú ni, pé orúkọ yẹn ṣe kí ni, ó mú ìtìjú bá àwọn. Gẹ́gẹ́ mọ́ ìsọ nìyẹn pé orúkọ Arozak, Arozak òun nìyẹn ló jẹ̀jẹ̀ yẹn. So orúkọ tó fine, tó rẹwà, orúkọ Yorùbá wo lẹ fẹ́ fún Arozak? Tó orúkọ mi wo lẹ fẹ́ fún? So Ògún ṣe kíní kan lẹ fẹ́ fi rọ́pò Arozak? So ìyẹn kọ́, àwọn yẹn problem tí wọ́n jẹ ní ṣe báwọn ni wọ́n fún ní wúrà tó ń dẹ̀ láwọn fẹ́ wúrà yẹn, pé pàǹdà làwọn fẹ́ àbí bẹ́ẹ̀ làwọn fẹ́, problem tí wọ́n nìyẹn.
Now, based on nǹkan tó sọ báyìí, Arozak ló ń tú, Rozak ló ń tú, òtú Abdulrozak, because bàbá ò sọ fún ẹ wípé Arozak náà sọ àwọn. And according to Islam, èmi kò lẹ́tọ̀ọ́ kan sọ̀yìn ní Arozak gan. Ètò ìmẹ́lì má débẹ̀, kò tiẹ̀ débẹ̀ gan ni, because I know you, you understand? So o ìmọ̀ tó wà lórí ẹ̀ ò tó nǹkan nípa ẹ̀sìn tó ń pèpè sí yẹn gan, ètò tó gbé sórí. So bàbá ò sọ pé Arozak náà sọ àwọn, wọn sọ pé Rozak náà sọ àwọn, Abdulrozak náà sọ bàbá. Ìtumọ̀ Abdulrozak dẹ̀ ní ẹrú ọlọ́rọ̀. Bàbá làwọn ò jẹ́rú mọ́, wípé ọmọ gidi làwọn báyìí sìn, òun ò ṣẹrú mọ́. Ó ti yé. So Abdulrozak, why tó ṣe focus lórí Rozak? Why tó ṣe tú Abdulrozak? Ó ṣe bẹ́ẹ̀ ni pé o mọ̀ pé Abdulrozak náà sọ bàbá. Ó ṣe bẹ́ẹ̀ ni pé o mọ̀ pé Abdulrozak lórúkọ wọn, wọn kì í ṣe Rozak, wọn kì í ṣe Arozak. Ó wá focus lórí òun tó Arozak, ọlọ́rọ̀, provider. Ó ti òun dunnú. Anyway, àwọn orúkọ tó dáa ju Abdulrozak lọ pọ̀ nínú èdè Yorùbá. Ọlámídé, Ọlámilékan, Jùwọ́n, àwọn orúkọ tó rẹwà, Ṣẹ́gun, àwọn orúkọ tó rẹwà, Adélékè.
So bàbá Sokoti, ẹ jọ̀ọ́, ẹ máa fún wa níbi tó wà nínú Alukur'an pé ànábì bá ó jí pátá. Even mo tún fún yín lẹ́sìrà, mo tún fún yín ní option yẹn o. Ẹ tún even tẹ̀ bá rí nínú Alukur'an, mo fẹ́ rí nínú àdìsí. Ẹ fún mi ní àdìsí kan láti jí pátá, ẹ fún wa. Ọmọ ọdún 5 tani tani ànábì bá sùn yẹn, ẹ ló wà nínú Alukur'an, ẹ fún wa nínú Alukur'an. Mo tún wá fún yín ní another extra, ẹ tún bá wà nínú àdìsí. Tí ayé yóò bá fẹ́ bàjẹ́ lójẹ̀mí yín, tẹ́ bá fẹ́ fojú sunkún yín, ẹ bá wá jáde o.
Nazalat hadhihi al-aya ma kana li nabiyyin an yaghul. Aya yìí, aya wo nìyẹn tó sọ báyìí wípé kò tọ́ fún ànábì kó jalè? Ó sọ̀kalẹ̀, nazalat Fi qatifatin hamra, ó sọ̀kalẹ̀ nípa pátá pupa kan bẹ̀rẹ̀gẹ̀dẹ̀ báyìí. Uftuqidat yawma Badri, tẹ́sí pé wọ́n rí, wọ́n fi ṣàwátì níbi ogun lógun Badri. Faqala ba'du nas, làwọn èèyàn kan nínú àwọn tó jẹ́ sàbí, àwọn tó ń jọ ja ogun Badri, wọ́n bá sọ wípé, "Ah, la'alla rasulallahi akhadhaha, ó ṣeé ṣe kó jẹ́ sí pé òjíṣẹ́ Allah ló jí mú o." Okay, now wọ́n lè fẹ́ drag mi, kan fẹ́ sọ pé, ah, ṣé jí mú ló sọ ń bẹ̀? Nítorí pé literal meaning yẹn, literal meaning la'alla rasulallahi akhadhaha, òun ni pé bóyá òjíṣẹ́ Allah ló mú. Literal meaning yẹn, wọ́n lè fẹ́ máa mú mi, kán fẹ́ máa drag mi bẹ́ẹ̀ dẹ̀ rí wọ́n mọ̀ òdodo. Anyway, mo tú bẹ́ẹ̀ látara wípé ìgbà tí Kùránì sọ̀kalẹ̀, tí àyà sọ̀kalẹ̀ láti fi defend nǹkan táwọn èèyàn yẹn sọ nípa Muhammadu mu, ìgbà tí àyà Kùránì sọ̀kalẹ̀, ó ní ma kana linabiyyin an yaghulla, kò tọ́ fànàbì kó jalè. So ànábì lo Kùránì lo kó jalè, àwọn lo pé Muhammadu ló mu. Ó ti Kùránì wá fẹ́ defend ẹ̀, wá ní kò tọ́ fún ànábì kó jalè, tó túmọ̀ sí pé Kùránì náà understand pé múmú tí wọ́n ń sọ yẹn, ẹ̀sùn pé ó jalè náà fi ń kàn, ẹ̀sùn pé ó jí pátá pupa òun ni wọ́n fi ń kàn. So Muhammadu jí pátá pupa nígbà tán dé lógun Bádírì. Àyà kan sọ̀kalẹ̀ láti fi ṣe kíni? Láti fi cover rẹ̀ nígẹ́ bó ṣe máa ń cover rẹ̀ ní gbogbo ààyè tí nǹkan bá ti ṣẹlẹ̀, bóyá àyà ṣe máa ń sọ̀kalẹ̀ láti fi ẹ má gbàgbé pé Aisha sọ wípé, ah ah, wọ́n ti gbogbo ìgbà lólúwa rẹ̀, ma ara rabbaka illa yusari'u fi hawaka, gbogbo ìgbà ni olúwa rẹ̀ máa ń sọ àyà kalẹ̀ láti fi support nǹkan tó bá ti bá fẹ́nu rẹ̀ mu. Aisha náà sọ bẹ́ẹ̀ nípa Muhammadu. So Muhammadu jí pátá pupa, àyà kan sọ̀kalẹ̀ láti fi ṣe kíni? Láti fi cover ẹ̀ ní as usual.
Ẹ sọ yìí pé kí ló wà bí kéwú, pé àgbákò ni. Yes, ṣe rí kéwú yẹn, òun ló ń help àwa, because àpá àti ẹ̀ lọ rárá tá a nímọ̀ kankan nípa ẹ̀ náà, báwa náà àbá di kan náà, àbá di jọ lórí ibú bákan náà, àbá di dẹni òfò bẹ́ẹ̀ náà ṣe dẹni òfò báyìí bákan náà làbá ṣe jọ wà, because ọlọ́ ayé báwa ké wọn bàtà ké, òun ló jẹ́ ká lè dá òtún yàtọ̀ sósì. So kí mímá dá kéwú yẹn, mímá kéwú díẹ̀ yẹn, kéwú díẹ̀ tó, torí pé bíbí òsè tó yẹn náà, wàá tún máa make research lórí àwọn tó mọ̀, àwọn tó dẹ̀ mọ̀ dáadáa, nítorí àwọn yẹn pọ̀ tí wọ́n mọ̀, tó yẹ pé olórí burúkú ni wọ́n ṣe, babaláwo ni wọ́n tó ń ṣùgbọ́n wàá dá mọ̀ dáadáa, wàá tún máa bèèrè lọ́dọ̀ àwọn tó mọ̀ dáadáa. So kíkéwú táwa kéwú yìí lọ́la fi dá òtún yàtọ̀ sósì. Kò sẹ́ni kí gbogbo Saudi sọ pé àwọn sí Islam mọ́lé ní báyìí, èmi ò lè kúrò ní Islam, torí pé kì í ṣe pé kéwú, kì í ṣe Saudi ni mò ń tẹ̀lé. Ẹ rí i pé báwọn Saudi ṣe pé kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn, tribe wọn lẹ́gbẹ́, mi ò sí Saudi, mi kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Saudi. So ti yé. So nǹkan tó lè tí mi àti tẹ̀lé ní problem ní ẹ̀sìn.
Tọ ara lẹ́yìn máa sọ pé òun kéwù. Ok, mi wá fẹ́ challenge ẹ̀. Tán bá ti bí baba ńlá kú bàbá ẹ̀, tán bá bí ẹ dáa, jáde síta, ṣàlùwàlá lójú screen, kó o dẹ̀ ka Suratul Fatiha. Ṣàlùwàlá lójú screen, kó o dẹ̀ ka sọ, ṣàlùwàlá completely. Mi ní kó kírun completely o, kó o ṣe Allahu Akbar, kó máa forí kan lẹ́kọ̀ọ́. No, nǹkan méjì yẹn péré ni. Ṣàlùwàlá lójú screen, kó o dẹ̀ ka Suratul Fatiha fún mi. Tán bá ti bí ẹ dáa, tán bí ẹ kú, ṣe nǹkan méjì tí mo sọ yìí. Ó ti now, ó ní àwọn kan kéwú pé àwọn kan lè kéwú, tó sọ pé ẹni tó bá kéwú kò ní kúrò ní Islam. Ó ti so ó ti wá rí i pé, ah, àwọn kan máa kéwú lóòótọ́, tán dẹ̀ fi Islam kalẹ̀. Ó wá ní ìmọ̀ wọn ò tó ni. Ó yẹ báyìí sìn, ó lè máa fọgbọ́n reverse mi ṣá, because ó ti comment ìgbà tó fi bẹ̀rẹ̀ sí, ìgbà tó fi kọ́kọ́ bẹ̀rẹ̀ tó ń wá followers tipátipá gan. Ó ti so ó ti mú fídíò mi kan tó ti comment lórí mo ṣe bẹ́ẹ̀ ni pé mi ò rí ni. Ó ti yé báyìí sìn. Ok, now since tó jẹ́ sí pé àbọ̀ ìmọ̀ àwọn tí wọ́n kéwú yẹn tí wọ́n wá kúrò ní Islam, àbọ̀ ìmọ̀ ni Ubaydullah ibn Jahsh torí Muhammadu sójú báyìí, tó bá Muhammadu lò, tó bá Muhammadu jẹ, tó bá Muhammadu ṣe, ó ti lẹ́yìn ìgbà tí Islam yé tán, tó mọ̀ pé ókè nǹkan tó ń sọ lélẹ́yìí, ó kúrò ní Islam. Ṣé àbọ̀ ìmọ̀ náà ló ń dààmú Ubaydullah ibn Jahsh tó fi fi Islam lẹ̀ lójú ayé Muhammadu gangan fúnra rẹ̀? So èmi fi ń dá ẹ lójú wípé àwọn tí ìmọ̀ wọn bá kún gangan, ẹ̀yin tẹ́ ẹ ṣì lábọ̀ mọ̀ tàbẹ́yìn àbí wọ́ tó ní mọ̀ rárá, ìwọ example wọ̀ yìí tó tiẹ̀ ní nǹkan kan mọ̀ nǹkan kan rárá lórí, ò ní nǹkan kan lọ́pọlọ. Ó ti so ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ nǹkan kan rárá tàbẹ́yìn tẹ́ ẹ lábọ̀ mọ̀ lẹ́ máa ń rí mí nínú Islam. Àwọn tí ìmọ̀ wọn bá ti kún tán bíi Ubaydullah ibn Jahsh tó ti tó kò ní Islam lójú ayé Muhammadu, àti irú èmi báyìí àtàwọn míì tí màá wá bá ti kún tán là á máa ń fi Islam kalẹ̀. Ṣó ti yé? Then wọn bí ẹ dá, ẹnu lásán ni. Islam, gbogbo Saudi máa sọ pé àwọn ò ṣe Islam mọ́, máa wá ṣe Islam. Ó tó bẹ́ẹ̀ jọ òṣè ìtàn bí dánú yín kí Saudi pa kàábà rẹ lẹ́nìkan ní àwọn ò tiẹ̀ ṣe Islam mọ́. Ẹ tó bẹ́ẹ̀, ẹnu lásán nìyẹn, gbàgbé yẹn, ìyẹn ń sọ̀rọ̀. Ó ti ẹnu lásán nìyẹn náà. Ó tó bẹ́ẹ̀, bí ẹ kú, wàá máa ṣe Islam for what? Ó ti wọ́gán ò ní lè ṣe Islam mọ́. Ó ti so anyway, Saudi ò lè sọ pé àwọn ò ṣe Islam mọ́, because àwọn náà ní àṣà àti ṣe wọn ni, gẹ́gẹ́ báwa ọmọ Yorùbá tá a ṣe lè sọ pé àjọmọ Yorùbá mọ́, àṣà àti ṣe wa mọ́, kò possible.
Ẹni òkúta tá à ń para náà pé òkúta èṣù ni. Ẹ máa fún wa lẹ́yìn náà bó ṣe jẹ́ òkúta èṣù tó ti yé, because nǹkan tó máa ń síwájú nípa tẹ́ ẹ bá fẹ́ ṣe ẹ̀sìn, òun ni ìgbàgbọ́. Kí n tó lè gbókúta kalẹ̀ pé mo fẹ́ máa bo òkúta yẹn, ẹ máa gbé ìgbàgbọ́ kan sí pé nǹkan báyìí mo fẹ́ rí mi, nǹkan báyìí mo fẹ́ kó ṣe.
Now, Baba Sọkọtì lè ṣe mistake kí wọ́n pe Alhajarul Aswad ní òkúta èṣù, nítorí pé èṣù kì í ṣe ṣèitán. Tọ́ nǹkan tó yẹ kí Bàbá Sọkọtì sọ ni pé òkúta ṣèitán ni ti pé, torí pé ṣèitán ló ń darí Islam, ṣèitán ló ní Islam. Ẹ ti yé ìyá bí ó ṣe jẹ́ nìyẹn. Ok, now ó wá ń sọ wípé kéèyàn tó lè gbókúta síwájú, a jẹ́ sí pé èèyàn ti ní àdìsọ́kàn kan nípa òkúta yẹn nìyẹn.
Well, that is right. So wá wá sọ àdìsọ́kàn wo ló wà níbi irú eléyìí. Tí ó wà ńbẹ̀ tó fi rí bẹ́ẹ̀, ó ti àdìsọ́kàn wo làwọn èèyàn àti gbogbo yín pátá tẹ̀ ń lọ Mọ́kà, àdìsọ́kàn wo lẹ ní sí òkúta yẹn tó fi lè mú yín kójú yín máa pọ́n, kẹ́ ẹ máa jà nítorí òkúta náà? Ó ti kéèyàn tó lè ṣe báyìí náà, ó máa ti ládìsọ́kàn kan náà. Ó ti alẹ́bọ Saudi ní yín sẹ́ẹ̀, ẹlẹ́bọ kò sí gbogbo nǹkan tẹ̀ ń pọ́n ti cast. Ẹlẹ́bọ Saudi ní gbogbo ayé ló ti mọ̀ wípé ẹlẹ́bọ Saudi ní yín.
Ẹ bá mi tag àwọn afa ẹni mo dẹ̀ rọ ẹ̀yin tèmi ká share video yìí because we need to liberate our people. We really need this thing, this liberation of a thing, we need it. Ẹ̀tànjẹ yìí ti pọ̀, ó tiẹ̀ ti pọ̀, ó ti pọ̀ jù.
Kódà ó wà nù hadith wípé layatiyanna alhajarul aswad, wípé òkúta alhajarul aswad tẹ̀ ń wò yẹn o, ó máa wá lọ́jọ́ gbèdé alikiyama tó máa wá do as witness wípé ẹni tí ó touch mi lélẹ̀, ẹni tó fọwọ́ kàn mí lélẹ̀, ẹni tó kiss mi lélẹ̀. Ó ti báyìí nísìnyí. So láti lè rí ọnú Allah, láti lè wo àlìjánnà ní ìrọ̀rùn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So but tá a bá sọ wípé tólógùn bá ń bọ Ògún tàbí tẹ́lẹ̀ṣù ń bọ Èṣù, tó gbé òkúta síwájú, tó ń ta epo sí tàbí tó ń ṣe nǹkan kan, tó ń sọ wípé witness òun náà ní níwájú Allah, tó ń pe pẹ́pẹ́ fúrú sókúta yẹn nítorí pé ó mọ̀ pé ó jẹ́ àkàsọ̀ láàrin òun àtẹ̀mí tó wà lára òkúta yẹn, kí ó lè jẹ́ gẹ́gẹ́ bí ancestor, kó lè jẹ́ wàsítọ̀, ó ti ládà láàrin òun àti Elédùmarè, ìyíhun ẹbọ nìyẹn, àyẹn ò tọ́. Ṣùgbọ́n ẹ̀yin lè lọ máa jà kójú yín máa pọ́n fún òkúta ti Saudi, àlọ́ máa lè ní sẹ̀ fún òkúta ti Saudi tó yẹ sí pé òun náà máa jẹ́ gẹ́gẹ́ bí gàgà gàgà láàrin ẹ̀yin àtàlá lọ́jọ́ gbèjà lè kí àrùn. Ìyẹn ò kí ń ṣe ẹbọ ń tiẹ̀. Ok, ó ti yé mi.
Gbogbo ilẹ̀ ń lọ, ẹ̀ ń lọ ẹbọ mọ́ wa. Àìní làákàyè tó dẹ̀ ń dà yín láàmú. Ṣé bẹ́ẹ̀ bọ ni wọ́n ṣe Mẹ́kà tẹ́lẹ̀ kó ló gbé Ànábì Muhammad sallam dìde? Tó wáyé pé bọ ní Islam lóòótọ́ ni gbogbo nǹkan tẹ́ ń pè lẹ́bọ yẹn, tápẹ́ bọ ní Islam lóòótọ́, ṣe bí wọn ò ní ní problem pẹ̀lú Ànábì náà ní Mẹ́kà? Ẹ mọ tó ń fi ní wọ́n ní problem débi pé wọ́n fẹ́ pa, débi pé àwọn tó wọ́n kọ́ lọ sí Ethiopia gbà yẹn, tánàbí wọn lọ sí Ethiopia, Abyssinia ló ń jẹ́ gbà yẹn, wọ́n tún tẹ̀lé wọn dé ọ̀dọ̀ ọba yẹn, débi pé gbogbo àwọn people yẹn fẹ́ execute wọn.
Argument dìdìrín nìyẹn, òpònú ló dẹ̀ máa argue báyìí, nítorí pé ààyè ń bá ẹyẹ jà. Ṣé ó túmọ̀ sí wípé ààyè ò kì í ṣe court gẹ́gẹ́ bí ẹyẹ ni? Ó ti àti wípé ṣé bí ẹbọ tí Saudi ń ṣe tẹ́lẹ̀ náà ni Islam náà ṣì ń ṣe náà? Ó ti gbogbo nǹkan tẹ́ ń ṣe ní ara Kaaba, tẹ́ ń ṣe níbi hajj tẹ́ ń lọ, ṣé gbogbo ẹ̀ náà ti ń ṣe kó tó di pé Islam dé? Tó kí wá ló change? Ó ti so Muhammadu ò pa ẹbọ kankan rẹ́. Ẹbọ tẹ́ ń ṣe tó àwọn Saudi, àwọn Kùrẹ́ṣì tí ń ṣe kí Muhammadu tó dìde, kó tó pé 40 years, 40 years, ó tẹ̀ wá ní wọ́n gbé òun dìde, wọ́n ti lò 40 years nínú ayé aláṣẹ wa rí iná rí. Àwọn ọ̀rọ̀ kan fọ́ nìṣá. Ó ti lo 40 years nínú ayé, aláṣẹ wa rí iná rí pé yá bọ̀bọ̀ yìí yá dìde lọ́ máa pẹ̀gbẹ́ sọ́dọ̀ Allah nìkan ni kó gba gbogbo ayé, Ọlọ́run tó dá gbogbo ayé. Ó ti yé. So bó ṣe jẹ́ nìyẹn. So nítorí pé ààyè ń bá ẹyẹ jà, tó túmọ̀ sí pé wọn kì í ṣe kóòtù papọ̀ ni. Àlólódo ni guy yìí.
Pé wọ́n tún fẹ́ pa wọ́n nítorí pé kí wọ́n gba Islam ni o. Àwọn yẹn kú tó ń pọ̀. Obìnrin kan wà, ẹ̀ Sumaya, wọ́n ti irin tó gbóná, wọ́n ti bójú ara ẹ̀ nítorí pé gba Islam. Bilal ọ̀dọ́ làwọn tó jẹ́ the first muazzin in the world, wọ́n gbé òkúta tó tóbi nínú gbóná, wọ́n máa gbé sẹ́yìn ẹ̀. Abudar Kabab ọ̀dọ́ làwọn kìíní ògbà tó náà gba Islam, wọ́n gbé èyàn sórí ẹ̀yẹ náà torí pé gba Islam. Àwọn olóńgbé ẹ̀yẹ ló gbé ẹ̀yìn sórí náà, àwọn ẹlẹ́bọ. So tó pé ẹbọ là ń ṣe lóòótọ́ nínú Islam ni, à ní kò yẹ ká ní problem pẹ̀lú àwọn ẹlẹ́bọ náà. So ó yẹ ká jọ máa ṣe kankan náà ni. So àyè mọ̀kan tó ń dà yín láàmú. So tó túmọ̀ sí pé tí a bá fẹ́ gbọ́ pé kíní yìí mò ń bọ òkúta yẹn, ìgbàgbọ́ wa gbọ́dọ̀ wà mọ̀ pé a gbọ́dọ̀ rí nǹkan kan bẹ́ẹ̀, àbí à ń ṣe torí nǹkan kan. Ẹ wá fún wa lẹ́rìí náà ipa pé òkúta bá gbọ́ òkúta yìí o, òkúta yìí ló ń pèsè fún wa o.
Now èmi náà wá challenge ẹ, wá fún mi ní àyà kan tàbí authentic hadith kan tó sọ wípé wọ́n kí irin gbóná bọ abẹ́ Sùmọ́yà. Bákan náà Abu Dhar Al-Kabal, àbí kò rí pé kò mọ nǹkan tó ń sọ, kò rí pé kò mẹ́ni tó sọ, wọ́n ní wọ́n fi ẹ̀yìn ẹ̀ tí ẹ̀yẹ náà. Ó ti Abu Dhar Kabali, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ náà. Ìwọ ló mọ ibi tó bá ti rí, kò mọ nǹkan tó ń sọ actually, you understand? So mú wá níbi tó wà authentic hadith kan tàbí àyà Kùránì kan, èmi náà challenge ẹ padà ibi tí wọ́n ti fẹ̀yìn ẹ̀ lé ẹ̀gẹ́ náà, èédú. Ó ti yé. So gbogbo tó bá fi ẹ̀yìn ẹ̀ lé. Then Bilal, wọ́n tọ́jọ́ Bilal lóòótọ́, àmọ́ ọmọ tó bá fẹ́ ya ọmọ burúkú tó fẹ́ jọyìn ẹgbẹ́ òkùnkùn, kí la máa ń ṣe fún un? Ọmọ páńlé, kí la máa ń ṣe fún un? Ó ti yé. Ẹ̀hẹ́ ẹ̀ ṣé èèyàn máa dàgbà, èèyàn máa yajú lẹ̀ kí ọmọ di bí kí ara mọ́ wa lọ́wọ́ ńlé, kò possible.
Lẹ́rìí mi mọ problem yín. Tẹ́ ẹ bá ti ṣe nǹkan, ẹ filẹ̀, ẹ má bàjẹ́ fáwọn tó máa ṣe. Ẹ number one, ẹ mọ ẹ kọ́kọ́ mọ kankan nípa ìsìn náà. Tẹ́ ẹ bá ti mọ kankan nípa ẹ ní láti sọ kankan nípa ẹ̀ náà.
Lẹ́nu Muslim, imagine kí Muslim máa sọ pé ẹ fà àwọn èèyàn lẹ́ẹ̀kan ṣe nǹkan wọ̀n tẹ́ ẹ bá ṣe. Lẹ́nu Muslim, something like that coming out from a Muslim's mouth, pé ká fà àwọn èèyàn lẹ́ẹ̀kan ṣe ẹ̀sìn. Bọ̀bọ́ ìyá lólódò ní gáà yìí sẹ́. Ibo la fẹ́ fi man baddala dinahu faqtuluhu, ẹni bá pààrọ̀ ẹ̀sìn ẹ̀yẹ pàṣẹ. Mùsùlùmí ní gọ́ọ̀tì láti máa sọ pé káwọn èèyàn umirtu an uqatila an-nasa, àmọ́ ó ní wọ́n pa òun láṣẹ kó máa bá àwọn èèyàn jà ní.
Hatta yashhadu alla ilaha illa, tí wọ́n fi máa ṣe la ilaha, tí wọ́n fi máa gba Islam. Nǹkan pò ń láṣẹ ni tóun wá ṣe láyé ń tòun nu, kóun bẹ̀rẹ̀ sí ní máa initiate ìjà pẹ̀lú àwọn èèyàn, kóun máa bá wọn jà pé kò ní dáa fún yín. Èpè náà ló kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe fáwọn ará Mọ́kà náà kó di pé wàhálà dé. Gbogbo ìyá tó ní wọ́n tọ́jọ̀ bí láti ṣe pé náà lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ará Mọ́kà ṣẹ. Ìbọn ṣépè fún wọn, ṣépè fún wọn nínú bíbí àwọn náà pé àwọn ẹgbẹ́ òkùnkùn làwọn ọmọ yìí náà yẹ tọ́jọ̀ wọn. Ti lẹ́nu Muslim kó máa sọ wípé káwọn ẹ tẹ́ bá ṣe ẹ̀sìn, tẹ́ bá mọ̀ nípa ẹ̀sìn, fílẹ̀ náà, ẹ̀ṣẹ̀ kíníkan, ẹ jẹ́ káwọn tí wọ́n ṣe máa ṣe é. Má sọ bẹ́ẹ̀ mọ́ láyé ẹ.
Lárúbáwá nìkan lọ́lọ́run balikẹ́lá gbọ́. Ó ní wọ́n ní èdè yẹn ni a lè fi gbàdúrà tọ́lọ́run balikẹ́lá understand. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Bẹ́ẹ̀ ti rí àdúrà là ń sọ o. Kò sí èdè tó lè fi gbàdúrà. Even èèyàn mélòó nínú mùsùlùmí ló lè gbàdúrà pẹ̀lú Arabic? Èèyàn mélòó nínú wa? Kò sí language tẹ̀ lè lò láti fi gbàdúrà.
Tọ́rọ̀ bá ti pọ̀ jù, irọ́ ni ó mú wa, irọ́ pọ̀ ń bẹ́ bàjẹ́.
Irọ́ lásán ni gbogbo ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ń parọ́ tàn yín ni, wọ́n ń parọ́ tàn yín ni. Kò sí nǹkan tó ń jẹ́ sí pé ẹ à ń ṣe àdúrà ní Yorùbá, à ń ṣe kíní kan ní Yorùbá, sàkámàjẹ ní gbogbo ẹ̀. Wọ́n fi ìyẹn sí ọ̀nà fún yín láti má lè ronú wípé Allah ò gbọ́ Yorùbá ni. Ó ti ṣé you understand? So kó lè yẹ nǹkan tí mo ń sọ, máa fún ẹ ní point ọ̀kan kan nǹkan tí mo sọ kó lè yẹ dáadáa. Wàá rí wípé àwọn àdúrà tó bá ti jẹ́ sí pé o fẹ́ fi connect pẹ̀lú Allah directly, wọn ní encourage kó sọ ní Yorùbá o. Ókè, Ànábì ní tẹ bá jí láàárọ̀, nínú àwọn àdúrà tó máa ṣe, àfikàrù sabah wal masa, a'udhu bi kalimatillahi tammah min sharri ma khalaqa. Ànábì ní kẹ́ ẹ sọ bí ẹ̀mẹ́ta. Àdúrà tó bá ti lóǹkà tí wàá fi connect pẹ̀lú Allah directly fún nǹkan kan pàtó, wàá sọ ní Yorùbá. Kò sábà tó máa encourage ẹ kó sọ ní Yorùbá láyé. Ó ti yé, kò sí. A'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaqa, a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaqa, a'udhu bi kalimati llahi. Mo fi orúkọ Allah wáṣọ tó orúkọ Allah tó pé mo fi wáṣọ kúrò níbi nǹkan tó dá. Mo fi orúkọ Allah tó pé mo fi wáṣọ. Wàá jókòó, wàá máa sọ ní mọ́ṣáláṣí. Mùsùlùmí mi ò ní fún ọ nígbà náà pé àbá, kí ló ń sọ báyìí? Tí wàá náà fi ṣe sọ nìyẹn. Ó ti irọ́ lásán ni wọ́n kàn sí àyè yẹn lẹ̀ kẹ́ má lè ronú wípé Allah ò gbọ́ Yorùbá, kò gbédè mí, kẹ́ má lè ronú wípé ẹ̀sìn Àràbó òun lẹ̀sìn Islam ni. Sàkámàjẹ ní gbogbo ẹ̀. Abẹ́ẹ̀gì a máa pàdé nínú fídíò mi jèrè. Ẹ bá mi share fídíò yìí o, ẹ make sure pé ẹ bá mi share fídíò. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jẹ́ ó kárí ilé kó kárí ko. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, àsìkò ti tó láti la ojú àwọn èèyàn. Ẹ má jà máa dull, ẹ understand? Don't dull.
Ìmọ̀ba tí ẹ tẹ kúrò nílẹ̀ Yorùbá, tẹ wá lọ ń claim ọmọ Saudi, ọmọ Mecca.
Tèmi rírí ni wọ́n gba àwọn mẹ́fà ni wọ́n gbá ilẹ̀ nígbà tán tó ṣe hey, nígbà tán tó ṣe hey.
Wọ́n wá gbé padà lé wa lọ́wọ́.
Nonsense.
Ó yá kí bàbá
Àwọn òyìnbó tán gbẹ́sìn yìí wá, kámẹ́rà lọ́n fi ṣe gbogbo everywhere. Ẹ jẹ́ n sáré sọ nǹkan fún yín kí bàbá Jágò tó dé. Tá bá kó wa, tá bá lọ, tá bá kó wa ní school, wọ́n máa ń lé àwọn nǹkan sẹ́gbẹ̀ẹ́ títí, àwọn bunch of banana ńláńlá yẹn. So àwọn ọmọ ọ̀dọ́ máa wá rà, wọ́n á wá fi owó síbẹ̀, máa wá máa wẹ̀yìn nínú mọ́tò. Wọ́n ti máa ń ṣe kíní, ó máa ń ṣe kíní. Ó wá dọjọ́ kan, mo wá béèrè lọ́wọ́ ìtó dàgbà nù wọn pé ta ló máa mówó yẹn? Wọ́n wá rẹ́rìn-ín. Ìyá yẹn ní ọmọdé ò mọ ògùn. I'm telling you, ó ń pè lẹ́fọ̀ọ́. Gbà tí mo délé, mo wá lọ béèrè lọ́wọ́ granddad mi. Granddad mi ló wá ṣàlàyé fún mi. Ẹ wá wo àtìgbà yẹn, I'm over 40, I'm over 40 years old. Gbogbo ò ní kánjú kú. Ẹ wo àtìgbà yẹn, nílùú òyìnbó, kámẹ́rà ní everywhere. Àní tí òyìnbó ò rí gbà lọ́wọ́ wa, òun ni egbé àti àfẹ́ẹ̀rí. Àwa la ní gbogbo kíní yẹn wá demonize ẹ̀ fún wa. Ẹ̀yin èèyàn, ẹ lọ máa ka ìwé yìí. Apart from Qurani tanka, Charter of Imperialism, ẹ lọ ka ìwé yẹn, and Letter to King Leopold II. Ẹ jẹ́ ká lọ máa kà á, ká máa share PDF ni. Jago, ṣe ti dé? Ṣe ti dé, Jago?
Kí bàbá tó sọ̀rọ̀, ṣẹ́rí àwọn ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá wa á ti wọ gàù.
Sá.
Tí wọ́n bá nípa wọ gàù, ẹ mọ́ tá a wọ̀ ṣá kékeré lẹ́gbẹ̀ẹ́ kínní gàù ńlá la wọ̀.
Kan àwọn náà wọ gàù tí ìran Yorùbá ti jẹ́nu àṣẹ lẹ́nu wa, àwọn náà wọ gàù.
Wọ́n ti wọ gàù, àwọ̀ gàù, wọ́n ti wọ gàù. Ṣẹ́rí kí ànábì fúnra ẹ̀, kí Saudi, King of Saudi, kó ṣe press conference, kó ní òun apologize pé Quran o, fake ni o. Kí Jésù yọjú láti ọ̀run báyìí, kó ní gbogbo yín ibodè ó wọ́ọ̀dù o, wọ́n ní kí wọ́n á bẹ̀bẹ̀ ni, wọ́n purọ́ mọ́ mi ní omi òkú fún yín o. Ṣé ní àwọn mùsùlùmí àtàwọn Kìrìsìtẹ́nì ilẹ̀ Yorùbá, wọn ò nígbà o.
Wọn ò ní gbà o. Wọn á nírọ́ ni àná, wọn á nírọ́ ni.
Nígbà wọ́n dẹ̀ ń jagun ní Israel, wọ́n ń jagun ní Iran, mùsùlùmí dẹ̀ ni wọ́n, wọ́n lè lọ bá wọn fọwọ́ kún un. Ẹ wọ.
Àgùntàn lèmi náà before o, mọ̀ mo dúpẹ́. Ah, Christian àwọn náà gọ̀ jù kí wọ́n máa ní Jésù ọmọ Israẹli ló dá àwa ńlẹ̀ Yorùbá. Ó lágbára o. Ẹ wo Quran 33 verse 27. Kí ni nǹkan tí Quran yìí sọ? Allah sì jogún ilẹ̀ wọn, dúkìá wọn àti ilẹ̀ tí Allah sì jogún ilẹ̀ wọn, dúkìá wọn àti ilẹ̀ tí ó tẹ̀rí fún yín. Allah sì ń jẹ́ alágbára lórí nǹkan. Tí wọ́n bá sọ pé Allah jẹ́ ó tẹ ó jẹ́ ó jagun ilẹ̀ fún àwọn èèyàn, fún àwọn mùsùlùmí, kí ni wọ́n mean by that? Ohun tí wọ́n mean by that ni wípé Allah ó ti jogún ilẹ̀, ó ti gba ilẹ̀ ní ọwọ́ àwọn ọmọ tí wọ́n ń pè ní Egypt lénìí. Báwo ni Allah ṣe ń gba ilẹ̀ lọ́wọ́ àwọn èèyàn? Bí Allah ṣe ń gba ilẹ̀ lọ́wọ́ àwọn èèyàn ni wípé, alákọ̀ọ́kọ́, wọ́n máa claim wípé ẹ̀yin lẹ nílẹ̀. Àwọn á wá sílùú yín, wọ́n á máa bímọ, wọ́n á ní pé mẹ́ẹ̀ ni Allah wí, kán lè bá rí population tó pọ̀, torí ọmọ tí mùsùlùmí bá bí, mùsùlùmí ni yóò ṣe. So ọmọ tí mùsùlùmí bá bí, mùsùlùmí ni yóò ṣe.
Cake àwọn ọmọ tí ẹ̀ tí ní làákàyè wọ́n dẹ̀ ń já yín, wọ́n dẹ̀ tún já yín. Táwa bá dẹ̀ ní já ní time yìí, nígbà táwa èjì yìí, a máa ti lọ fáà jù báyìí lọ.
Bàbá mi, bàbá mi, abẹ́ẹ̀rí bàbá mi, Abẹ́ẹ̀rí dídìrìn, abẹ́ẹ̀rí mupo ilé tó ń sọ̀rọ̀ pé kí múlíkà má pa kó má kú
Bàbá rẹ̀ ní já bẹ́ẹ̀ àwọn ọmọ tí wọ́n bá yín sọ̀rọ̀ làákàyè.
Àdìsá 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 o.
sínú ẹbọ. Abẹ́ẹ̀rí báyìí kó padà sọ́dọ̀ Ọlọ́run.
38 years tí mo fi ṣe Islam, tí n bá fi ń rúbọ ni mo mọ ibi tí màá ti dé. 38 years téèyàn fi ń ka téèyàn mọ̀ tún mọ̀ ẹ̀.
Ẹ rí Ẹ
Elédùmarè á gbà wá. Àwa tá a ti jí, a máa jí àwọn tó ti sùn. Irú àwọn ilé tó ń comment báyìí, táwọn eruku bá dé, àwọn náà kọ́kọ́ máa fi ṣẹ̀ sample. Àwọn kọ́ ṣe pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ wọn náà, ara wọn á balẹ̀ pé wọn ò lẹ́sìn o. Gbogbo ẹ̀sìn ilé tán pọ́nlé nílẹ̀ Yorùbá wọ̀nyí, àbí tán pọ́nlé láwọn
Àwọn àwọn
Brother
àwọn ilé ò rí ibi
àlùmùsítọ́fọ̀.
Brother.
Mo sọ fún wa níjọ́ wo wípé ànábì wèrè ni, ànábì ya wèrè, ẹrù kéèyàn kan bú ni, ànábì ya wèrè. Ok, ìwọ náà gbọ́ ọ̀rọ̀ yìí. Mo fẹ́ kí gbogbo àjọ farabalẹ̀ gbọ́ nǹkan tí mo farabalẹ̀ kó lè bá mi share fídíò yìí. Má gbàgbé kó bá mi share fídíò yìí. Farabalẹ̀ kó wá gbọ́ nǹkan tí mo sọ. Ìwọ náà wo example yìí. Ṣọlọpọlọ pípé kan máa sọ̀rọ̀ báyìí? Ok, oh my goodness, ayé ò ní parẹ́. Ànábì nù, Muhammadu nù, wàá ti máa rí reference ẹ̀ lókè. Ayé ò ní parẹ́ until tẹ́yìn mùsùlùmí, hatta tuqatilu yahud, tí tẹ́yìn mùsùlùmí fi máa bẹ̀rẹ̀ sí ní máa bá àwọn yahudi jà, àwọn Júù. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa dìde ogun sí wọn, ẹ máa pa wọn, ẹ máa bá wọn jà. Ayé ò ní parẹ́ until tí ìyẹn ìṣẹ̀lẹ̀ yẹn bá tó ṣẹlẹ̀, tẹ́yìn mùsùlùmí kẹ́ dìde, kẹ́ dípa dípa díkùkù, kẹ́ dogun, kẹ́ lọ máa bá àwọn yahudi jà, àwọn Júù. Ẹ̀rọ sàn. Hatta yaqula alhajar wara'ahu yahudi, wara'ahu yahudi, títí tí òkúta jẹ́ pé àwọn yahudi máa lọ sápamọ́, máa lọ sápamọ́, máa lọ sápamọ́, kí mùsùlùmí má pa mí, kí mùsùlùmí má pa mí, kí mùsùlùmí má pa mí. Kódà ó máa wá ṣẹlẹ̀ débi wípé òkúta tí yahudi bá sápamọ́ sí lẹ́yìn, ó máa wá máa sọ, tó bá ti wá rí ìwọ mùsùlùmí tó ń bọ̀, tó mú dà lọ́wọ́ tàbí ó mú bọ̀ lọ́wọ́ ni òun wá yahudi tó fẹ́ pa. Yahudi rẹ̀ ti sápamọ́, Júù rẹ̀ ti sápamọ́ sẹ́yìn òkúta. Òkúta máa wá sọ wípé, "Ah, ya muslim, ìrẹ́ mùsùlùmí, wọ́n wọ́n muslim, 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 má bọ̀ wá òwú wú hadha yahudi, yahudi kan tó sápamọ́ sí mi lẹ́yìn o, fàkútùlù wá pa." Ayé ẹ̀yin tẹ́ gbé Islam wá fún wa kò ní dáa. Òkúta máa sọ pé, "Ya muslim, rẹ muslim, má bọ̀ wá wò ó, yahudi kan ló sápamọ́ sí mi lẹ́yìn yìí, tètè wá pa." Imagine ẹ̀sìn tí ò láàánú, tí ò lójú ẹ̀. That's another point o. Dákun, ṣé olórí pípé lélẹ̀? Ṣé eléyìí, ṣé Muhammadu ń ya wèrè báyìí? Kò ya wèrè báyẹn? Ṣé kò ya wèrè? Àti pé ẹ̀yin tèmi nínú comment section, mo fẹ́ kẹ́ ẹ drop kí ni point nínú hadith yẹn tẹ́yìn fi wà very sure pé ànábì ya wèrè nínú hadith tí mo kà yìí. Ẹ kàn drop kí ni point tẹ́yìn rí nínú hadith yìí.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì. Mo kí wá pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Ojú wo lẹ fi wò, báwo lẹ ṣe rí sí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́? Ẹ jẹ́ ká kíyèsí. Ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Congratulations lélẹ̀ iṣẹ́. Ẹ má jẹ́ ká blame àwọn ìran tó ti kọjá lọ. Àsìkò tiwa lélẹ̀. Kí lèmi àti ẹ, kí la lè ṣe? Ipa wo la lè kó? A ti gbọ́, a ti gbà, a ti rí bẹ́ẹ̀. Ṣé àwọn náà fà wá lẹ́rú lọ́wọ́? Òkè ìwọ́de dìde láti jẹ́ ká túra wa nínú oko ẹrú yẹn, kí a lè ṣe kí ni, kí ọmọ aládé yẹn, káwọn tó ń bọ̀ lẹ́yìn kán lè máa fi wá yangàn wípé àwọn kan náà dìde, àwọn kan náà kó wa sí, àwọn kan náà dìde. Ìjà kọ́ o, ẹ má rò wípé jà ní, ìjà kọ́ leléyìí rárá rárá. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé God bless you. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yẹ̀, ẹ̀làbọ̀yẹ̀ bó ti ṣiṣẹ́ ògbó àtọ́ àsúrò ìwòrìwò fún, torí wípé ọmọ aládé ni wá, ohun wa nìyẹn. Tán bá lẹ́lẹ́bọ ni wá, á gbà àfaramọ́ níbi tí ọ̀rọ̀ yìí dé, torí ohun wa nìyẹn. Bẹ́ẹ̀ ni ohun Lárúbáwá kò yí padà. Wọ́n ní wàá bọ́yè, wàá bọ́, wàá bọ́ yege. Kí ló wá, kí ló kàn wá, kí ló wá kàn wá tán máa sọ wípé ta àwọn ẹni ẹlẹ́ni ní ká máa sọ? Ó gbọ́ àtọ́ àsúrè ìwòrìwò fún lọ́wọ́ àtúmọ̀ ẹ̀ tó bá rú ẹ lójú bọ́, kò ń ṣèpè, kò dẹ̀ ń ṣohun nǹkan tí ò dáa. Ohun àwọn ọmọ aládé ni nǹkan tán fi sílẹ̀ fún wa nìyẹn. Bọ́n ṣe fi irú, ẹ̀fọ́, gbẹ̀gìrì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ náà ló jẹ́ pé ohun tán fi sílẹ̀ nìyẹn tí ò gbọ́dọ̀ máa tì wá lójú wípé akíra wa. Tí sẹ̀lẹ̀ bá rí sẹ̀lẹ̀ ẹgbẹ́, á sọ wípé hallelujah o. Tí mùsùlùmí bá rí mùsùlùmí, á sọ wípé salamu alaikum. Àwọn ọmọ aládé, tá a bá ríra wa, ọmọ Yorùbá àtàtà, ọmọ aládé ẹ́, a máa sọ wípé ògbó àtọ̀, wàá gbó àtọ̀, simple, wàá gbó àtọ̀. Ìyẹn náà sọ wípé ẹ má sọ o, tiwa ní kẹ́ ẹ máa sọ náà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ àṣẹdá. Bó bá ṣe lọ́dọ̀ títí, ẹ má gbàgbé láti fẹ́lẹ̀ nínú comment section. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín. One love, bye for now. Ire o, ire gidigba, ire gbàgbà.